Bẹ nínú àwọn tí ọmọ wọn kú, tó yẹ pé ìyàwó àtọkọ, ìṣẹ̀lẹ̀ yẹn jẹ́ kán túká.
Alhaji Oríyọmí, wọ́n ti gbé ètò kan kalẹ̀ láti máa fi ṣèrántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́dún tó kọjá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n sọ nínú fọ́nrán yìí, ẹni ló pé ọdún kan tíṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Tẹ́ ò bá gbàgbé, Olórí Naomi, àwọn ni wọ́n fẹ́ ṣe àpèjẹ ráńpẹ́ fún àwọn ọmọ kéékèèké kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní tẹ ra wọn pa níléèwé Islamic High School ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ní ọdún tó kọjá. Ẹ já gbọ́ bí ètò náà ṣe lọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Alhaji Oríyọmí sọ nínú fọ́nrán yìí. Ẹ bá mi like, ẹ bá mi love, ẹ bá mi share.
And let me also this too. I think I need to commiserate with Olori Naomi too. Wherever she is today and listening to us, she has good intention. Ṣé n sọ̀kan fún yín? Wọ́n pe kíkan ní kéèyàn gel. She brought a proposal of goodwill and humanitarian service. And she came to somebody to make only passion fún nǹkan bẹ́ẹ̀ yẹn. So there was a kind of a gel. Two people coming together to celebrate children. To celebrate children.
Interconnectedness wa.
Kejì wọn gbowó lọ́wọ́ èèyàn, wọn ní ẹ mọ́ wá o. To celebrate them, not for political reasons or for any personal gains. And that's why I want to commiserate with Olori too. I don't know her name. I've forgotten her name.
Naomi.
Olori Naomi.
Olórí Naomi.
It is well with her. That must not stop her from continuing to do what is good.
Wherever she is. And exactly that is where I'm going.
It should not stop her. Like it has not stopped Oriyomi from doing what is good.
So no gbọ́dọ̀ decline nínú nǹkan tó ń ṣe.
She should continue to do what is good. It is well with us.
I will try and màá dẹ̀ make sure pé mi ò ní ṣe bẹ́ẹ̀. Màá try. Màá try. N tí ẹ bóyá n tó fi wá lè rọ̀ mí lọ́rùn ni pé kí n má ẹ má jà lọ bẹ̀ rárá mọ́. Because ó sàn kí a fi àwọn ọ̀rọ̀ kan lẹ̀ láì sọ rárá. Ó sì wà nínú wa títí tí a fi lọ bọ́ lọ́hùn lórí àwọn ọ̀rọ̀ yìí.
I agree.
Ó sàn ká fi sílẹ̀ torí pé Yorùbá ní àròkàn
Ó fẹ́ kún àsundà.
Òfò ọjọ́ yẹn ó wá pẹ̀lú ìpele ìpele tí kálukú wá ń ṣe à percentage ẹ̀ ń bẹ̀. Tèmi ló pọ̀ jù, àbí ọlọ́mọ kan bẹ, ọlọ́mọ méjì, ṣùgbọ́n àkójọpọ̀ gbogbo ẹ̀, ọmọ tèmi ni gbogbo wọn.
Bólórí bórí bá ṣe tọ́ ni ó sì fọ́ olórí. Àbí?
Nítorí dá mi lójú jù ni pé nínú àwọn ọmọ yẹn, tá a bá dá wọn sí ìdá 10, mẹ́sàn-án nù wọn yóò ti débì lọ́dún yìí.
Kángun ni.
Oh, that is it.
Tí wọ́n bá sì máa lo fọ́tò àwọn ọmọ yẹn, tí wọ́n bá yọ fọ́tò 10 jáde nínú fọ́tò wọn, méjì lèmi àti wọn ti jọ yà ṣáájú ọjọ́ yẹn.
That is it.
Ó dà yìí tó ti wá bí lọ́dún yẹn kó tó di pa tún pàdé bẹ́ẹ̀ yẹn, ó wà nù wọn. Ó yẹ kí n ti gbé àwọn náà lẹ́sẹ̀ lọ́dún yìí, gbé àwọn ọmọ tí mò ń gbé lẹ́sẹ̀, káwọn náà ti bí afọ́tò. Ara mi ò yá tààrà lọ́dún yìí láti máa lọ síbẹ̀ yẹn bí mo ṣe máa ń lọ. Ojoojúmọ́ tí mo bá ti dé ni mo máa ń rántí àwọn ọmọ yẹn. Àfi kí n má pẹ́ lórí ẹ̀. Gbọ́n mi fẹ́ kí àwọn ọmọ yẹn ó jẹ́ ní tá gbàgbé láíláí, torí wọn ò ṣe ẹ mọ̀ tí èèyàn bá fẹsẹ̀ rọ́ wọn ló máa ń rán yàn lọ́dọọdún.
Yeah, tó bá ti dé that same year.
Ní déédéé àkókò ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ láàárọ̀ yìí, ní ọjọ́ yẹn, ní àárọ̀ tòní, ó rán mi nínú ara. Ara mi ó kó tí ọ̀ bí ìgbà tí mi ò mọ mi ò mọ mi ò àlàáfíà yẹn, bí ara ṣe máa ń gbé dáadáa, kò gbé púpọ̀.
Kò tí
Ọmọ gbá sí i.
Bí ìgbà tí àkókò tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ gangan, pẹ̀lú due consultation pẹ̀lú àwọn èèyàn mi nígbà tí mo wà nínú prison gbà yẹn, mo make up mind mi. Mo dẹ̀ fẹ́ kéde officially láàárọ̀ yìí pé mo unveil an NGO kan under NGO mi tí mo ti ní tẹ́lẹ̀, Make a Future Alive. Mo pè ní December 18th, December 18, láti fi sọrí àwọn ọmọ yẹn. NGO yẹn dẹ̀ wà fún àwọn ọmọ yẹn láti éèjì tí ó ti bẹ̀rẹ̀ títí dé èjì tó dàgbà jù nínú àwọn ọmọ tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ sí, láti a day old títí di ọmọ ọdún 10, òun ni àwọn tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ sí, gẹ́gẹ́ bí ìkéde tá a kéde, àbí 10 years ní àbí. So NGO December 18, àwọn ọmọ yẹn ló wà fún. Lẹ́yìn ọdún yìí tá a fi ìbànújẹ́ rántí àwọn ọmọ yẹn, láti ọdún tó ń bọ̀ lọ, impact ní society fún àwọn ọmọ tí èjì wọn wà bẹ́ẹ̀ òun ló kù tá a fi máa rántí àwọn ọmọ yẹn.
That's good.
Impact ló kù tá a fi máa rántí àwọn ọmọ yẹn.
Fantastic.
Impact ni ipa tí a máa ní nínú
Ipa
Ayé
àwọn ọmọ tó wà ní èjì yẹn ní oríṣiríṣi ìgbésókè, ìrànlọ́wọ́ àti ìdàgbàsókè àti ìfàsókè ló kù tá a máa rí Nínú ayé àwọn ọmọ Láti ọdún tó ń bọ̀ lọ.
nínú ayé àwọn ọmọ yẹn láti gbà yẹn lọ. Láti wá bẹ̀rẹ̀ December 18, NGO wa December 18 yẹn, orúkọ ẹ̀ tó máa jẹ́ nìyẹn.
December 18.
Ìkan bẹ nínú àwọn tí ọmọ wọn kú tó yẹ pé ìyàwó àtọkọ, ìṣẹ̀lẹ̀ yẹn jẹ́ kán túká. Ó dẹ̀ gbà wá ní àkókò díẹ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn èèyàn àti iṣẹ́ tá a gbé lọ́wọ́ ń bí, a mú wọn papọ̀, wọ́n dẹ̀ padà fẹ́ra wọn padà, wọ́n sì padà di ọkọ àtìyàwó. Ní ọ̀sẹ̀ tó wá kọjá, wọ́n bí ọmọ tuntun mi láàrin àwọn méjèèjì. So the first iṣẹ́ tí December 18 ó kọ́kọ́ ṣe ni pé láti èní lọ, December 18 ló máa take care ọmọ yẹn títí tí ó fi jáde yunifásitì. Aṣọ tí ó máa wọ̀, oúnjẹ tí ó máa jẹ, ìnáwó tó bá fẹ́ ṣe, anything tó bá need, December 18 ló máa take care ọmọ yẹn ní títí tí ó fi jáde yunifásitì, tí ó fi bẹ̀rẹ̀ iṣẹ́ tá a fà lé àwọn ọmọ wọn lọ́wọ́. So iṣẹ́ àkọ́kọ́ tí December 18 á ṣe nìyẹn. So ẹ̀yin tí ẹ wá wò pé Oríyọmí pẹ̀lẹ́, àtẹ̀yin tí orogún òwò tó jẹ́ kẹ́ ẹ gbéṣẹ́ fún àwọn kan nígbà náà, àti ẹ̀yin tí inú yín bàjẹ́ pé àwọn èèyàn ń sọ ọ̀rọ̀ aburú nípa wa, ṣùgbọ́n tá a láǹfààní àti sọ ní tó ṣẹlẹ̀ gangan, tó ń wù yín bí kẹ́ ẹ ràn wá lọ́wọ́, tẹ́ ẹ̀ ń wá agbára kẹ́ ẹ mú wa kúrò ńbẹ̀, tó ń wù yín bí kẹ́ ẹ lágbára kẹ́ ẹ dá àwọn ọmọ yẹn padà sáyé, ṣùgbọ́n tẹ́ ẹ lágbára, ní tẹ́ ẹ lè fi ràn wá lọ́wọ́ ni pé ẹ support
December
December 18.
18. Ẹ support December 18.
18.
So ìyẹn nìyẹn.
That's
Èyí tó kù á ṣe tá a bá kúrò lórí ètò, off record nìyẹn.